Sorry guys, I was just trying to get out from where I parked, because where I parked before, they said we cannot park there. You know, you can see how beautiful my hair looks now because I look after it. All right? Religion don't teach you all this. Religion will tell you you can't leave your hair like this. Gbogbo àwọn ọmọ tá a bí, kí là ń ṣe fún wọn? À ń cut irun wọn. We cut their hair. Meanwhile, Ajaka was Dada. Because of our history, we don't respect our identity, we don't respect our history, and that's the reason why everything foreign la máa ń fẹ́ gbà bí àṣà wa. Àwa náà fẹ́ máa dán orí wa kodoro bíi àwọn kìíní, wọ́n bẹ̀rẹ̀ sí ń fá irun wa. You get what I mean? You don't know that agbára wà nínú irun. See, your hair has got spiritual power in it. If you look after your head, tó bá bọ̀wọ̀ fún orí ẹ, you see this head? Orí ẹ, don't treat your head anyhow. You might think you go to church to pray, you do all that, but bó ṣe ń take care orí ẹ, orí ẹ ni irun ẹ wà, ó wà important. Very, very important. These things, I didn't know about it before until when I began to go deeper into spirituality. That was when I realized, oh, my sister, Bukio TV, ṣé wàá pa ìyá mi, ọmọ Èkìtì, ọmọ Olúmi. Thank you so much for coming out. The meeting we had was, we were able to talk about business, about life generally, about so many things. You're welcome, my sister. Ẹ kú ìdìde o. That's the CEO of Lenza World. CEO of Lenza World. Lenza World, àwọn náà ń ṣe gbogbo design. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí shape yín kó jáde dáadáa. Ẹ̀yin tẹ́ fẹ́ káṣọ kó gbọ́yàn yín jáde, kó point síwájú. Tẹ́ fẹ́ kí ìdí yín kó ṣe bọ̀m̀bọ̀ sẹ́yìn. Wọ́n máa bá yín gbẹ́ gbogbo shape yẹn, wọ́n á gbẹ́ sí yín lára. Àwọn ló ń ṣe é. You see, I took a photo the other day and I saw on my hair there are spots, what they are white, white, white stuff, because my hair was picking up some stuff, and I discovered that my hair is getting a bit, it's not very dark the way I want it. When I see sister locks on people that know how to carry sister lock very well, I really, really appreciate it. Especially women that know how to look after their hair. Because you will see some people, let me tell you something. Some of you think it's just about going to church or about going to mosque. Wọ́n ní ìrínisí nìsọnilọ́jọ̀. Ẹlòmíì inú yín ẹ láwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ ní wọn ò lè sọ fún ẹ pé àbọ̀dá bọ̀dá, ó dà pé irun tẹ́ ẹ ṣe kò fit yín o, in a very good way. Wọn ń ṣọ̀rẹ́ gidi. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ lọ church, ṣùgbọ́n ẹ̀ ń rùn. Don't look after yourself. How do you want good spirit And you say you are praying in tongues. Holy Ghost fire. Holy Ghost fire. Re ba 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 ba. Ye bro bo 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 bo. Lebra ndasaka. Male baba. Rebo. Sagagagaga. Olúwa o. Olúwa o. Gbálàánú dìde sí mi. Gbálàánú dìde sí mi. Nígbà tí aláàánú tó wá ẹ wá, tó jẹ́ pé mouth odor ló fi lé aláàánú dànù lọ́dọ̀ ẹ. Your mouth stink because you don't look after yourself. Ṣé aláàánú máa dúró? Ó máa sá lọ ní pé à kán tó pa mí síbí o, ẹjọ́ ẹ jẹ́ kí n tètè ferege. Some of you are looking for nice men to marry, but obìnrin bìnrin ó tún ní mouth odor, kò dáa. Tóbìnrin míì bá ń ṣe nǹkan oṣù, kò ní túra ṣe. It's not because everything is going to be perfect, but at least look after yourself. This is what we call spirituality. Spirituality starts from your physical appearance, from your head to toe. Then before you look after your spirit, inner spirit, you have to look after your outer spirit. So that is one of the reasons why you have to reject religion, because religion will destroy you. That's why we have the people that look after our hair for us. Owó tó ń save tó lè fi look after ara ẹ. Ọjọ́ tó bá kú, tí o fẹ́ kó yẹ lọ sínú sàárè ni. Afromania Bámidélé, how you doing? Ìṣọ̀lá ọ̀rẹ́ Olúwa, mo kí yín o. Ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin èèyàn ẹ̀yẹ. Do you see how beautiful my hair looks now? Look. Because I told them I want them, mo fẹ́ kàn dye ẹ̀ ní black so that everything is gonna rhyme together. And when they finish it, I felt so good. I felt so happy. You know, when you do something that makes you happy, your spirit is happy with you. You can go places, you can go out, you can be bold, you can be who you are. But some of you are so depressed in your so-called church. You are depressed in your mosque. Even your pastor don't help you. Pastor ẹlòmíì gan oorun. Pátá kan fọ́sẹ̀ kan ni pastor mi ń wọ̀. Wọ́n ti sọ di uniform. Eh? Àmọye sister tó ń fèdè fọ̀, pátá kan fọ́sẹ̀ kan ni wọ́n lọ́wọ́ àánú ẹ̀mí. Ẹ̀mí gan, Holy Spirit gan, ó máa sá fún yín tó bá rí yín. As obìnrin, ẹ gbọ́dọ̀ máa wà very fresh all the time. Kì í ṣe pé everything máa perfect, but abba how? Some of you are shouting, "Ọkọ mi ò lámì, kò wash plate mi. Baálé mi èké wash plate mi bí wọ́n ṣe ń wash plate wọn." Sẹ́mi náà ò lọ́kọ tí yóò mọ wash plate mi ni? Bó ló ṣe fẹ́ wash plate rẹ nígbà tó serve oúnjẹ tó dáa sínú good plate? Eh? Bra tóbìnrin míì wọ̀, bra kan ló máa wọ̀ fọ́sẹ̀ 2. Bra kan fọ́sẹ̀ 2, wọ́n ti sọ di uniform. Kọ́kọ́ túra sórí, túra ẹ̀ ṣe ná. Ìwọ tó bá mọ̀ tó kàn lọ church, mi mọ̀ kan tó kọ yín ní church yín, ìkọ́kùkọ́ owó yìí ní nǹkan kẹsà máa dáwó, kẹsà mówó ọrẹ wá. Tọpẹ́ kò má yà á wòye. I mean, look at me. Don't you think I look good? Tó bá jẹ́ pé eléyìí nìkan mo lè ṣe fúnra mi, mi ò ní. Let me tell some of you, ẹ máa ń kó ọ̀rẹ́ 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 tó pọ̀ jù, àwọn ọ̀rẹ́ rádaràda tí ò sí kankan tó wọ́n fà yín. Àwọn ẹbí ẹ lọ̀rẹ́ ẹ, àwọn ọmọ ẹ, ọmọ tó bí ọ̀rẹ́ ẹ ni.
Ọkọ ẹ, ọ̀rẹ́ ẹ, ìyàwó ẹ, ọ̀rẹ́ ẹ, gbogbo àwọn olólùfẹ́ ẹ tó ń nífẹ̀ẹ́ tọkàntọkàn, àwọn lọ̀rẹ́ ẹ. Family is not only by blood. Some of you have lost it. That's why tẹ́ ẹ̀ kì í bólóore pàdé. That's why tó fi jẹ́ pé ojú kan lẹ mọ́ ń wà, torí ẹ̀yin gọ́gọ́ fúnra yín, èèyàn burúkú lẹ jẹ́. Alájà Ìdáyàt, ó tọ́jọ́ mẹ́ta ṣe wà pa. Ẹ ṣé jàre, sister mi, sister mi, sister mi Búkì Owó Ẹ̀yẹ, ọmọ Èkìtì tó gbáfẹ́. Ngbà tá a meet, you can see that she look after you herself. Ọkùnrin ò lè fọwọ́ rọ́ rọ́, kò lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Ẹ̀yin obìnrin míì, òun làwọn ọkọ yín ṣe ń fọwọ́ rọ́ yín sẹ́yìn. Nígbà tó wà lé gẹ́gẹ́ bí obìnrin tó ló ń ṣe SU, tó wá sán ọ̀já kan tó ti dọ̀tí, tó ń rùn, tó wá san máyà, tó dẹ̀ ní kọ́kùnrin yẹn kó máa hug ẹ. Tó ní kọ́kùnrin kó máa hug ẹ. Báwo ló ṣe fẹ́ hug ẹ? Gbogbo àwọn ẹgbẹ́ wọn ń wọ àwọn nǹkan tó nice nínú ilé tó máa jẹ́ kí ara ọkọ wọn kó máa dìde. Irọ́, àkísà nìwọ kó sọ́rùn, wàá ní kò sẹ́ni tó ń wò ẹ́. Wọ́n nílé la ti ń kẹ̀ṣọ́ ròde. Wọn kàn yín ní chọ́ọ̀chì yín, wọn kàn yín mọ́ṣáláṣí yín o. Àwa Yorùbá, àwa la ní àṣà, àwa la lẹ́kọ̀ọ́, àwa la ní gbogbo nǹkan jù. Even ẹ̀sìn tó tún ṣe gan, àṣà wa gan tún hàn nínú ẹ̀sìn yẹn wípé a ní ẹ̀kọ́ gidi gan. Ẹ wò bá ṣe ń kíyàn, ẹ kú ilé, ẹ káàsán, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi, ẹ jẹ́ sáré gbé call yìí. Thank you, Ìṣọ̀lá ọ̀rẹ́ Olúwa. Ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ náà tọ́jú ara ẹ. Ah, looking good is a serious business. Ọbẹ̀ tó dùn, owó ló pa. Owó náà tó fẹ́ kó lọ, ibo lòún kó lọ? Tó fẹ́ kó lọ sínú sàárè ni? Ìwọ náà tiẹ̀ àní pé kó lọ máa raṣọ lójoojúmọ́ bọ̀, irun, ojú, eyín ẹ, àwọn underwears yẹ, ìwọ náà tiẹ̀ wà ń lé, kó tiẹ̀ bọ́ṣọ, kó rí pé òkè ó tiẹ̀ lálàáfíà. Ariwo yín pọ̀ jàre. Àwọn ẹlòmíín wà, àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ tí wọ́n lọ ni. Gbogbo ara ẹlòmíì, gbogbo ara ẹ ti ju gúrúgúrú, kúrú náà ti jara yẹn tán, kò múra sí i. Kò múra sí skin ẹ̀. Ó ní cream kan tí mò ń polówó lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣe rí spot tó wà lójú mi yìí? Mi ò jẹ́ kí spot yẹn, mi jẹ́ kó gbádùn, kò kúkú sí spot yẹn lójú mi. Ibi tí mo ti lọ ṣàṣemáṣe náà ni mo ti lọ forí jálé agbọ́n. Ẹ ṣọ́ra fún àwọn product tẹ́ ń lò. Ẹ má kàn máa gbọ́n kankan sí body yín just anyhow. Some of you use product that you know nothing about. Natural product ó wà important. Ṣé ẹ rí báyìí? I used this product, Royal Treatment, is on my page. Mo lò ó. I'm telling you, I used it within 3 days. Orí gbogbo spot tó wà lójú mi, ó bẹ̀rẹ̀ sí clear. Just 3 days péré. Mi tiẹ̀ tí wàá lo gbogbo all other product tán, mo kàn lo face cream lásán. That's to tell you, you have to Body ẹ̀ ó dàbí mọ́tò ni tó gbúdọ̀ máa service ẹ̀. Sí ṣe orírun mi bó ṣe black tó fine, kí mo ṣe sí? Mo tọ́jú ẹ̀ ni. Pẹ̀lú mi máa sọ pé ẹ má gẹrun o, ẹ má ṣe kinní kan, rùgbẹ́ lomi kún tó yìí. Àwọn kan tó wà religious gan, at least wọ́n ń fọ rùgbọ́n wọn yẹn, wọ́n á fọ, wọ́n á fi oil sí. But nígbà tó omi ò kan bẹ̀ for the past 2 years, àwọn iná tó ń pè ní lice, wọ́n á ti kọ́lé síbẹ̀ dẹ̀ kẹ́. Gbogbo àwọn religious rádaràda tí ò nítumọ̀, ẹ dish wọn sínú bin ìjàgà. I'm telling you. Mo máa share, I'll be sharing my experience, like I said, with you guys. First episode ni mo kọ́kọ́ kọ jáde tí mo gbẹ́sẹ̀ lé orí Bible yẹn. And some of you, you're gonna pick me as your enemy. Okaye, but for people that love honesty, that love the truth, that are open-minded, that want to go far in life, I will advise you. Open your mind and open your eyes well well. Kọ́ má jẹ́ ẹ́ máyé so that o ò kàn ní wáyé bí ejò orí àpáta tó gborí àpáta lọ bọ̀ tí ò nípa. Ejò orí àpáta ó gorí àpáta ṣùgbọ́n kò nípa. Gonna be like that. A snake that passed through the mountain without a trace, without any traces. Eh? Ṣé ìwọ náà fẹ́ dàbí ejò tó gorí àpáta lọ tí ò ní traces? Má dàbẹ́ o. Advice ni mo fún ẹ. It's not a command. Mi ò lo command tún fún ẹ o. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ. Òótọ́ ọ̀rọ̀ ó dàbí ìsọkúsọ. Àbírọ̀ mo pa olóhùn wọkọ. Ẹ máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹlẹ́tí ń gbàdúrà ní chọ́ọ̀chì tẹ́ ẹ wà. Pásítọ̀ yín ti sọ fún yín pé ẹ máa lọ́kọ nínú ọdún yìí. Jọ̀ọ́, irú ìwà wo ló ń wù tó fi máa lọ́kọ? Ìwọ kan wà ní pásítọ̀ ti sọ fún ẹ pé ó máa níyàwó. Ǹjẹ́ o wà lágbo àwọn tí o lè rí obìnrin tó like? O sì ń expect Holy Spirit tó máa wá reveal ẹ̀ fún ẹ lójú oorun, àbí? Ìwọ tó jẹ́ pé o ò ní any spiritual connection, o mọ̀jú kó gbé Bible lọ́wọ́, ò ń pe àwọn òòṣà, òòṣà ìlú bòmíì, gbogbo àwọn òòṣà ilẹ̀ o àbádọ́ wọn. Ẹ́ o dẹ̀ expect wípé o expect wípé everything kàn máa ó kàn máa come together just like that. Kò work bẹ́ẹ̀ yẹn náà. Ẹni tí ò bá ṣiṣẹ́ kò lè lówó lọ́wọ́. Owó dẹ̀ kọ́ ní gbogbo nǹkan. Ẹjọ́ là ń kọ́ ká tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ò níwà tó dáa, so ìwà yẹn náà ló máa jẹ́ kó máa lé ẹ ní gbogbo ibi tó bá lọ. Wọn ò ní fẹ́ rí ẹ ń bẹ̀. Why? Torí ìwà ọwọ́ ẹ ò dáa.
Obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Ìyẹn ò míì pé gbogbo obìnrin ló máa lọ́kọ o. Bọ̀kàn tí mò ń tọ́ láti sọ ni pé obìnrin tí ò bá níwà, ó máa rò pé bóyá àwọn ọkùnrin yẹn ni ò dáa. Ọkùnrin tó burú, ó máa rò pé àwọn obìnrin yẹn ni ò dáa ni. Ìwọ tó tọ́jú ọmọ, báwo ló ṣe fẹ́ jẹun ọmọ lọ́jọ́ alẹ́? Ẹ máa gbá àwọn kan wá ní ẹ má jẹun ọmọ, má jẹun ọmọ. O ò dẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn, báwo ló ṣe fẹ́ jẹun wọn? Ẹlòmíì wà, kò ní jẹ́ kí bàbá ọmọ tó bí kó wà nínú láìfà àwọn ọmọ. Ṣé ìwọ ló fẹ́ ṣe bàbá fún, ìwọ ló fẹ́ ṣe bàbá àtìyá fọ́mọ yẹn? Ọjọ́ tó bá kú ńkọ́, àwọn ọmọ yẹn wọ́n máa máa ráre kiri. Ìgbé ayé tí wọ́n gbé ló fẹ́ fi lọ́mọ lọ́wọ́. Àmọye bàbá tó ti àbádọ́ ọmọ, tó bá ti gbéyàwó tuntun báyìí, àwọn ọmọ tó bí tẹ́lẹ̀ wọn ò jámọ́ kankan mọ́. Àwọn ọmọ yẹn wọ́n ti di wèrè lójú ẹ̀ nìyẹn, wọ́n ti di just object. Ibì kan ló ti ń bọ̀ kó tó débi tó dé. Tó bá ń gòkè, rántí pé ìgbà tó bá ládà tó ń gùn lọ sókè, òun náà ló tún máa fi sọ̀kalẹ̀. Bọ̀ǹgbà tán bá yẹ ládà nídìí ẹ̀, ńgbà tó bá gun roof, ibo ló máa gbà sọ̀kalẹ̀? Wọ́n ní lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹkún ọjọ́ ọ̀la ló fi ń ṣeré. Àbí ẹkún ọjọ́ ọ̀la ni. So religion ó mess up ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan. Religion mess up a lot of things. Polygamy kì í ṣe, kò sí nínú ipò Olódùmarè ò kò takò, because àwọn tó wá fún yín ní religion gan nínú Bible tó ń kà ń sìn, wọ́n ní kí ọkùnrin àtọkùnrin kán má bára wọn lò nínú Bible yín. Kì í ṣe Olódùmarè ló sọ bẹ́ẹ̀. Ifá kan sọ̀rọ̀ ní wípé tí ọkùnrin àtobìnrin tó máa bára wọn sùn, wọ́n á gbádùn ara wọn. Kò sọ pé kán lọ máa pa àwọn ọkùnrin àtọkùnrin tó ń bára wọn sùn. Ó ní tó bá pé ọkùnrin àtobìnrin ni, Ifá ní wọ́n á gbádùn ara wọn dáadáa. Bọ̀ tí ọkùnrin àtọkùnrin máa bára wọn sùn, ó ní à ìyẹn wà awkward. Bọ̀ Ifá ò sọ wípé òun jọ́ọ̀jì wọn. Bọ̀ kí la sọra wa dà lọ́jọ́ tòní? Àwọn religion yín líle líle náà mu. So spirituality is about nature. By nature, kí là ń pè ní nature? By nature, okó òun ló máa wọnú òbò lọ. By nature, wọ́n ṣe òbò kó ní, ó ní ojú tó ní opening báyìí. Tí wọ́n bá fẹ́ kí òbò àti òbò kan máa kanra wọn ni, kò ní rí bó ṣe rí. Ṣó possible kí òbò kó wọnú òbò lọ? Kò possible náà. Ìwò méjì ṣán lè wọnú ara wọn? No. Ọkùnrin ní okó, obìnrin dẹ̀ ní òbò. Olódùmarè ló dẹ̀ ṣe kí ni, òun ló fi síbẹ̀. Ìdí nìyẹn tí okó ọkùnrin ó gbúdọ̀ wọnú òbò obìnrin lọ, á wá di ẹnu mọ́ báyìí. Kò dẹ̀ sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Okólokó ń jẹ́, òbòlòbò ń jẹ́. Kò sí nǹkan tó jẹ́ nǹkan ọkùnrin, nǹkan obìnrin. Ìdí tí a fi ń fún gbogbo ẹ̀yà ara lórúkọ nìyẹn: orí, irun, ojú, imú, ẹnu, etí, okó, ẹpọ̀n, òbò, ìlà òbò. Ìmùṣu tó ń pè ní fùrọ̀ látẹ̀yìn tẹ́ǹgbẹ̀, fùrọ̀ tí ẹ ti máa yàgbẹ́, àwọn kan ń pè é. Ìdí, bottom. Ìwọ wá ní nǹkan, kí ló jẹ́ nǹkan obìnrin, nǹkan ọkùnrin, àṣàkáṣà. Nítorí àwọn ẹ̀sìn rádaràda tẹ́ ń ṣe ni òun ló fà á. By nature, nature is spirituality is connected to the nature. Oòrùn á ràn lásìkò ẹ̀, òṣùpá á ràn lásìkò ẹ̀, ọlọ́jọ́ dẹ̀ ń kájọ́, ṣùgbọ́n ẹ̀dá gbàgbé. Ǹjẹ́ ìwọ lè yọ kúrò nínú ọjọ́ orí ẹbí? Tílẹ̀ bá ti ṣú, tílẹ̀ mọ́, o tún ti áàdì ọjọ́ kan.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àkókò tó ti kọjá, mi ò lè dá padà. Afẹ́fẹ́ dẹ̀ ń fẹ́, afẹ́fẹ́ kì í fẹ́ kó mọ̀ kan gi oko. Àmọ́ ẹ̀yin lẹ̀ ń wá religion kiri. Àwọn religious leader yín gan, wọ́n mọ̀ wípé spirituality is above religion. They know, but wọn ní kọ́ ẹ, they won't teach you, torí wọ́n rí i pé òmùgọ̀ ni ẹ́. Ó easy láti control mind ẹ, láti sọ ẹ́ di wèrè. Àwọn ọmọ kéékèèké, ẹ máa ní ẹ wọ́n má ṣe kinní kan, ẹ kọ́ wọn ní nǹkan tó yẹ kí wọ́n mọ̀. Spirituality is above religion. Tó o bá lè relate pẹ̀lú nature, ọmọ kékeré tó ti ń pé 40 years lọ́kùnrin, irun máa bẹ̀rẹ̀ sí í wù sí okó ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ wípé ó ti máa máa develop sperm at a time, kó dẹ̀ ṣọ́ra, torí tó bá lọ bóbìnrin sùn, ó ṣeé ṣe kó lóyún. Ọmọbìnrin láti age 10 sí 11, ó ti máa máa expect nǹkan oṣù ẹ̀. Ẹ kọ́ wọn, kẹ́ ẹ jẹ́ kán mọ̀ ọ́n. Tó bá rí ẹ̀jẹ̀, ọmọ mi ó wà embarrassed ní school nígbà tẹ́ ẹ̀ kọ́. Ara spirituality ni, ara nature ni. Òṣìlẹ̀ ló ń ṣe, Bíbélì lẹ́ máa la gbé lọ́wọ́. Ah, the children must not know about this. You must not move close to men. You must not move close to women. You must never do this, because if you do that, you will get pregnant. How is she gonna get pregnant? Did you explain to her? Ìkọkúkọ lẹ̀ ń kọ́. Ẹ̀ ń fúnyàn ní destination láì fúnyàn ní direction. So tó bá kàn ti fara kan ọkùnrin yẹn, ó kàn dẹ̀ ti lóyún nìyẹn. Ọmọ tí ò dẹ̀ mọ nǹkan kan, bọ́mọ mi ṣe lọ máa tẹ̀ díẹ̀ lẹ́ni ẹ̀ tán máa do. Bọ̀tẹ́ bá ti sọ fún yín pé à nǹkan báyìí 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 ló wà lára nǹkan báyìí báyìí báyìí, ṣó ti rí ọyàn tó ti ń yọ báyìí o? Tán bá fọwọ́ kan orí ẹ̀, ara ẹ̀ á move o, á ti mọ̀ wípé à ọ̀gbẹ́ni, má fọwọ́ kan yàn mí. Ẹ máa kó àwọn ọmọ yín ní nǹkan tó tọ́nà, nǹkan tó right. Alẹ́ ni tó ń pè báyìí. Wèrè kan ń pè mí, asínwín tó ń pè mí pẹ̀lú private number, Santos Baron Awoye. Tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá mọ̀ pé o jẹ́ni tó lọ́pọlọ, o ṣe pè pẹ̀lú nọ́mbà, kó dẹ̀ sọ nǹkan tó fẹ́ sọ. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Ṣé tó nítumọ̀ yóò máa pè pẹ̀lú private number tí ò nítumọ̀? Ilé ayé yóò fa ìjà, kò fa gìrìgìrì, kò fa kínní. Tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ò ní ní problem pẹ̀lú anybody. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ máa tẹ orí àwọn èèyàn rì, tẹ́ fẹ́ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ dẹ̀ fẹ́ máa ṣayé. Nígbà tí mo fẹ́ kọjá, tó block ọ̀nà mi, tó dẹ̀ ní kí n má lọ, ṣé mi ní tutọ́ sí ẹ lójú pé ọ̀gbẹ́ni, kúrò lọ́nà náà? Àbí ìwọ nìkan náà dáyé fún? Ẹ̀yin kan bẹ́ẹ̀ ṣe máa ń ṣayé ni pé bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ́ láyé ni. Ṣé ẹ̀ ní ṣayé kẹ́ tó ṣọ̀run? So we have to understand gbogbo religion, all this foreign religion, kí ni wọ́n fà yín? Láàárọ̀ mo ṣó fídíò bí àwọn kan ṣe ń pariwo, "Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, fire, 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 fall down, fire, fall down, fire, fall down." Iná kankan ò sọ̀kalẹ̀ látọjọ́ tẹ́ ti ń pe iná. Iná lẹ máa fi gbogbo ọjọ́ ayé yín pè táyé yín máa bàjẹ́. Àwa táwa mọ̀ wípé ayé yìí is by nature, àwa kàn máa máa gbádùn ni. Ẹ̀yin máa pe fáyà títí tẹ́ máa fi kú. Àwọn ọmọ tẹ́ bá tún bí, wọ́n á tún continue láti máa pe fáyà títí táyé wọn máa máa bàjẹ́ sí láti ìran dé ìran. Ìmọ̀ bí tẹ́ ti rí fáyà. Ẹ̀rù ń bà yín, wọ́n ń dẹ́rù sí yín lọ́kàn wípé kẹ́ má lọ sí hellfire. Tó bá jẹ́ pé hellfire wà lóòótọ́ ni, àwọn pásítọ̀ yín ló máa kọ́kọ́ jóná, torí ìwà burúkú wà lọ́wọ́ wọn. Àwọn prophet yín náà máa kọ́kọ́ renú náà lọ, nítorí wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Gbogbo wọn ló yẹ kán kó aṣọ ogun kán lọ máa protect yín. Tán bá wọ chọ́ọ̀chì ẹ ní Nàìjíríà lénìí níbi tó wà yẹn, ẹ ní CCTV, ẹ ní security kankan, ẹ lọ́lọ́pàá, ẹ ní sójà, kò sẹ́ni tó ń protect yín, wọ́n máa pa gbogbo yín ni. Ṣé irú àwọn pásítọ̀ tó jó lórí ń bẹ̀ tán ṣe bí àpò ààbò tó péye bó ṣe máa wà lóyún orí yín ní agbègbè yẹn, ṣé wọn ò ní wọnú ná?
Àwọn ló yẹ kó kọ́kọ́ wọ hellfire tó bá jẹ́ pé lóòótọ́ ni. Ṣùgbọ́n àwa, wọn finá dẹ́rù bà wá mọ́. Àwa gọ́gọ́ ọmọ iná, ọmọ Ṣàngó, ọba Kòso tó ń yọná lójú, tó ń yọná lẹ́nu. Ẹ ṣẹ̀ lè máa finá yẹn kẹ́ máa fi àwa gan la máa tún dáná sí yín lójú. Iná làwa fi ń ṣọlá, finá ṣọlá ni àwa. So àwa ò bẹ̀rù iná. Ẹ̀yin lẹ fẹ́ lọ sínú iná kan tẹ́rù ń bà yín, torí àjẹgbì àdẹ̀lẹ̀kú gbì, torí ọwọ́ wa mọ́ láyé yìí o. A máa gbádùn nítorí ayé gangan gan ni a máa kọ́kọ́ ṣe ká tó padà sọ́dọ̀ Elédùà. Ẹ̀yin lẹ ṣì ń wá paradise, àwa ò nídìí paradise o. Ibi gangan ni paradise wa. Tá a bá túnbi tá a wà yìí ṣe, mo sọ fún yín, ìwọ tó tú ara ẹ ṣe, tó wà òkè, tó ẹ pé o kò fi rẹ̀ ẹ́ lẹ̀ náà all the time, Báwo ni inú ẹ̀ gan ṣe fẹ́ rí? Ò ń gbàwẹ̀, ò ń gbàdúrà, ṣùgbọ́n ò ń rùn. Ó dẹ̀ ló fẹ́ fẹ́ ọkọ. Báwo lọkọ ṣe fẹ́ locate ẹ nígbà tó wà presentable? Ìwọ tó níwà, ó dẹ̀ fẹ́ fọ́kọ tó níwà, ṣó jọra wọn? Bọ̀dá ọ̀dẹ̀ tó jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ túra ṣe, mouth odor ẹnu yín ó dàbí òbu ẹyin ni. Báwo lẹ ṣe fẹ́ láya sílé? Àpọ́n lẹ máa jẹ́ for life, ẹ lè láya gidi. Anyway, ẹ̀yin tèmi, mi ò fi yín lẹ̀ o, màá tún bá yín sọ̀rọ̀ later. Mo kàn ní pé ẹ máa tọ́jú ara yín, ẹ máa tọ́jú ara yín. Gbogbo nǹkan tẹ́ máa fi tọ́jú ara yín náà kò le títí tí òkè irun yìí ń sìn. Mo rí i pé irun yìí ó fẹ́ máa ní àwọn nǹkan kan. Mo dẹ̀ wò pé òkè, kí ni kí n ṣe sí tó máa fi look good? Mo lọ tọ́jú ẹ̀. Ìtọ́jú ara, ìtọ́jú orí nìyẹn. Kì í ṣe pé kán kí àwọn nǹkan, àwọn olè babaláwo náà wà tán máa tàn ẹ́ jẹ. Ó fẹ́ bọ orí ẹ̀, ìwọ fúnra ẹ̀ ló máa ó ní babaláwo lè wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ bó láwọn kan tó máa ṣe. O nídìí omi ẹ̀rọ yẹ láti fi bọ orí ẹ̀. O dẹ̀ máa ṣe ìwúre fún orí ẹ̀. Kì í ṣe kán sọ pé wọ́n á bá ẹ bọ orí ẹ̀ ní igbó òrò kan. No, ẹnu èèyàn lèèyàn fi ń kọ méje. O fẹ́ bọ orí, o gbúdọ̀ ṣe ìwúre fún orí ẹ fúnra ẹ. Ẹnu ẹ wàá fi sọ̀rọ̀. Ẹnìkan bá lóun lọ bá ẹ bọrí ní gbòòrò kan, wọ́n tẹ̀ ẹ́ jẹ ni, olè ni wọ́n. Lọ sọ fún babaláwo tó bá lóun lọ bá ẹ bọrí ní gbòòrò tó ò ṣe kankan síra ẹ ní èmi o. Awólọ́wọ̀ Bákọ́láwọlé ní pé irọ́ funfun báláwo ni. Tó o bá fẹ́ bọrí, ìwọ fúnra ẹ o máa wà involve. Kò dẹ̀ síbi tó o wà tó o ti lè bọrí ẹ. Tán bá fún ẹ ní direction àbí àwọn kan tó o bá ní tó yẹ kó o lò, tán bá lè send ẹ̀ sí ẹ, kó o gbé lọ́wọ́, kó o gbé lọ síbẹ̀. And ìbọrí ó póríṣiríṣi. Full ìbọrí wà, eléyìí tó kàn máa ṣe láti jẹ́ kí àwọn ibi kó fò ẹ́ dá, ìyẹn náà tún wà. Anyway, ẹ má disturb ara ẹ jù. Ìwà ọwọ́ ẹ òun ni orí inú ẹ. Ṣó yẹ? Ìwà ọwọ́ ẹ lórí inú ẹ, má bàjẹ́. I gotta go. I gotta go.